Lẹ́kùn-únrẹ́rẹ́. Gómìnà aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣàtẹnumọ́ rẹ̀ pé ìjáwé olúborí rẹ̀ nínú ètò ìdìbò gómìnà tó wáyé lọ́jọ́ Sátidé tó kọjá jẹ́ ìpè fún òun láti túbọ̀ mú ìṣèjọba rere lọ́kùn-ún-kúndùn fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé tún ṣe lálàyé pé ìṣèjọba rẹ̀ yóò túbọ̀ máa gbé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ sókè. Ó wòye pé gbígbé sókè látinú ìṣẹ́ padà sí ànító tó ń ti àníṣẹ́kù. Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọ̀mọ̀wé Dọ̀tun Sànúsí fún ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀ àti bí ó ṣe pa ohun gbogbo papọ̀, èyí tí ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìjáwé olúborí aláìní gbèdéke tí ó sì tún jẹ́ àfojúsùn láti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ dé ipò tó yẹ. Gómìnà Mákindé tún gbóríyìn fún Ọ̀mọ̀wé Sànúsí fún ìfọwọ́sowọ́pọ̀ aláìlẹ́gbẹ́ èyí tí ó ṣe fún ìjọba rẹ̀ fún ọdún kẹrin àkọ́kọ́, pẹ̀lú àfikún pé gbajúgbajà ọ̀jìnì olókoòwò ọ̀hún kò fi ìgbà kankan béèrè ohunkóhun lọ́wọ́ òun rárá. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, alága ilé ìgbafẹ́ Ìlàjì Mọ́gàjí Sànúsí ṣàlàyé pé òun kò ṣe iyèméjì pé bóyá Gómìnà Mákindé yóò jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé ọ̀hún nítorí pé ó ti ṣe gbogbo ohun tó yẹ fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n gbárùkù ti Gómìnà Mákindé láti jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé náà. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìdá. Àwọn akọ̀wé lẹ́ka ètò ẹ̀kọ́ jákèjádò àwọn ìjọba ìbílẹ̀ 33 tó wà yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kí Gómìnà Ṣèyí Mákindé kú oríire ìyànsípò rẹ̀ padà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde èyí tí akọ̀wé ètò ẹ̀kọ́ níjọba ìbílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Ìbàdàn, arábìnrin Mọ́rẹ́nikẹ́ Adéníran fọwọ́ sí, tó sì tún fi ṣọwọ́ sáwọn akọ̀ròyìn. Àtẹ̀jáde ọ̀hún rọ Gómìnà Mákindé láti má ṣe tẹ̀tì àwọn iṣẹ́ rere tó gùn lé, tó sì mú kí ó sì mú ètò ẹ̀kọ́ lọ́kùn-ún-kúndùn jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn akọ̀wé lẹ́ka ètò ẹ̀kọ́ ọ̀hún wá tà sí Gómìnà Mákindé fún ìdúróṣinṣin, ìtẹpámọ́ṣẹ́ àti mímú ìgbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kùnkúndùn èyí tí ó mú jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tún wá gba onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé nímọ̀ràn láti má ṣe fọwọ́ pa idà ìgbẹ́kẹ̀lé tó ń ti ìgboyà tí àwọn olùdìbò fún un, ṣùgbọ́n kí gómìnà ṣiṣẹ́ tọ̀ dáradára lẹ́yìn. Báyìí ná, Ààrẹ Muhammadu Buhari ti ránṣẹ́ ìkíni àti oríire sí àwọn Mùsùlùmí òdodo pẹ̀lú bíbẹ̀rẹ̀ ọgbọ̀njọ́ ààwẹ̀ Ramadan. Ó rọ̀ wọ́n láti lo àsìkò náà dáadáa kí wọ́n sì tẹ̀lé gbogbo ẹ̀kọ́ tí Islam kọ́ wọn nípa ìhùwàsí rere. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ààrẹ, àsìkò yìí jẹ́ àsìkò ìrònúpìwàdà àti ìbẹ̀rù Ọlọ́run Allah àti jíjìnà sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ èyí tó lè ṣàkóbá fún ọmọnìyàn. Ààrẹ ní oṣù Ramadan kó sínú jíjìnà sí oúnjẹ àti nǹkan mímu láti àárọ̀ títí di ìrọ̀lẹ́, eléyìí tó jẹ́ kí olówó àti tálákà wà ní ipò ibi bákan náà, èyí tí yóò ṣèrànlọ́wọ́ ìgbéga ìfẹ́ láàárín àwọn tó ní lọ́wọ́ àtàwọn tí kò ní lọ́wọ́ rárá. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà NLC ni wọ́n ti kéde yanya láyàjọ́ àná níbi tí wọ́n ti kéde ìyanṣẹ́lódì látàrí bí owó náírà ṣe di mí-eégún jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí Joe Ajaero ló pàṣẹ náà lákòókò ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn nílùú Àbújá. Joe Ajaero tún ké sí àwọn ẹgbẹ́ tó ní í ṣe pẹ̀lú òṣìṣẹ́ yòókù láti múra sílẹ̀ fún bí yóò ṣe bẹ̀rẹ̀ títì àwọn ẹ̀ka báńkì àpapọ̀ ilé wa pa jákèjádò ilẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn, Ajaero ṣe lálàyé pé ìyanṣẹ́lódì náà pọn dandan nítorí pé èyí ló jẹ́ ọ̀nà àbáyọ fún ẹgbẹ́ NLC. Jùlọ nílẹ̀ wa Supreme Court ti kéde pé kí àwọn owó àtijọ́ 200 náírà tó ṣekú pa àwọn èèyàn mẹ́ta àti àwọn mẹ́ta tó farapa yánnayànna lẹ́yìn wákàtí 15 ìtàpórógan náà. Ìtàpórógan náà ló wá sópin láàárọ̀ kùtùkùtù Ọjọ́bọ̀ Thursday nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tó dì hámọ́ra kọlu agbègbè náà tí wọ́n sì ṣekú pa àwọn agbébọn tí wọn kò mọ orúkọ wọn, ṣùgbọ́n tí wọ́n ti fi tó iléeṣẹ́ oníròyìn létí pé ó ṣeéṣe o kó jẹ́ ọmọ ọdún 29 òṣìṣẹ́ aṣọ ibùdó ọkọ̀ tẹ́lẹ̀ rí nígbà kan. Àwọn agbébọn náà ló bẹ̀rẹ̀ mímọ́ yìnbọn takuntakun ní agbègbè.
Phetchaburi, 100 kìlómítà ní ìwọ̀ oòrùn gúúsù Bangkok ní déédé aago 3 ọ̀sán ọjọ́rú Wednesday kó tó di wípé àwọn ọlọ́pàá yí agbègbè náà po. Ìròyìn àgbáyé tọ̀sán òní kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Gómìnà Mákindé ti ṣe lálàyé pé jíjáwé olúborí rẹ̀ pè fún ṣíṣe dáradára síwájú sí i. Bẹ́ẹ̀ la mú wá fún yín pé àwọn akọ̀wé lẹ́ka ètò ẹ̀kọ́ ti kí Gómìnà Mákindé kú oríire ìyànsípò rẹ̀ padà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ Buhari kí àwọn Mùsùlùmí kú ìbẹ̀rẹ̀ ààwẹ̀ Ramadan. Ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa NLC ti pè fún ìyanṣẹ́lódì jákèjádò ilẹ̀ Nàìjíríà látàrí bí owó náírà ṣe di ìmí eégún. Nílẹ̀ òkèèrè, àwọn ọlọ́pàá ilẹ̀ Thailand ti yìnbọn lu ọkùnrin agbébọn kan lẹ́yìn wákàtí 15 tí ìtàkùrọ̀gàn wáyé. Títí ọ̀la tẹ́ tún máa pàdé àwọn akin akẹgbẹ́ wa, Abdullahi Salman lórúkọ tèmi, ẹ sì kú iṣẹ́ látàárọ̀.
Now, hear this.
This is Aloore Radio, the voice of OyoState. We bring you everything from breaking news,
President must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation.
WORLD NEWS, sport, music,
Me we vibe, girl I just want me with you like ice.
And many more. To listen to our programs, follow us live on all our social media platforms on Facebook at Aloore Radio, Twitter and Instagram at Aloore Radio. You can also subscribe on our YouTube page on Aloore Radio. Make sure you click on the notification bell so you know when we are live. This is Aloore Radio, the voice of OyoState.
It's getting serious on this track, fam.
Good afternoon. This is Aloore Radio. We are transmitting live from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat Agodi here in Ibadan. My name is Taiwo Olaniyan, and this is the WORLD NEWS. But first, the highlights. My victory, a call to do more by Governor Makinde. Education Secretaries congratulates Oyo Governor-elect. President Buhari wishes Muslims happy Ramadan. And also on Naira scarcity, NLC declares nationwide strike. And from the foreign scene, Thailand police shoots gunman dead after 15-hour standoff. Now the news in details. Governor of OyoState, SeyiMakinde, has maintained that his victory in the last Saturday's governorship election was a call to do more for the state and its people. The governor stated this, that his administration will continue to uplift the people of the state, noting that it will continue to lift people from poverty to prosperity. Governor Makinde, who appreciated Dr. Sanusi for his support and for putting together what he described as a victory get-together, said they will now focus on the task of building the state, having exited the campaign mode. Governor Makinde also commended Dr. Sanusi for his selfless contributions, stating that in the last 4 years of his administration, the businessman has never for once approached him for anything. Speaking earlier, the chairman of Ilaji Resorts, Mogaji Sanusi, said he never had a doubt that Makinde would win his re-election bid, having done the needful in serving the people of the state. He appreciated the different groups who stood by the governor, saying that the victory was unprecedented. The reception was attended by traditional rulers from across the state, Mogajis, Babaloja and Iyaloja of OyoState, market associations and the leadership of Christian, Muslim and traditional worshippers.
In the meantime, the educational secretaries across the 33 local government areas in the state have congratulated Governor Seyi Makinde, the governor-elect of Oyo State. A statement signed by the Education Secretary, Ibadan Southwest Local Government, Mrs. Morenike Adeniran. The statement urged Governor Makinde to keep up his good works in placing premium on education in the state. The education secretaries praised Makinde for his steadfastness, hard work and commitment to the welfare of the people that earned them the victory. The education secretaries also praised the people of Oyo, the Independent National Electoral Commission, the media, the civil society organizations, CSOs, and the security operatives for ensuring that the will of the people prevailed. The secretaries, however, counseled Governor Makinde not to take the trust and the confidence of the electorate for granted, stressing that he should build on his giant strides. The education secretaries noted that Makinde in the last 4 years has changed the narrative by bringing positive changes to the state. Also, President Muhammadu Buhari has sent greetings and best wishes to Muslims as they commence 30 days of Ramadan fasting, urging that they should use the season to project the best and finest virtue of Islam by personal conduct and not precepts. According to the president, this is an occasion for deep reflection and greater fear of Allah and avoidance of all evils that harms humanity. He said that the Ramadan is characterized by abstention from food and drinks from dawn to dusk, which brings both the rich and poor to share the experience of hunger together, thereby strengthening the bonds between the haves and the have-nots. Just before we continue this afternoon, if you are listening to us live, you can also watch us live on every of our social media handle. Please log on to our website at www.alooreradio.com for more information about the studio. Thank you. Still on the news, the Nigerian Labour Congress (NLC) yesterday officially declared a nationwide strike over the scarcity of cash in the country. The national president of the union, Joe Ajaero, gave the directive during a media briefing in Abuja. He also directed that affiliate unions constituting the NLC should be on standby for picketing exercises across all branches of the Central Bank of Nigeria nationwide. Speaking with newsmen, Ajaero said the industrial action became the last resort of the NLC following the expiration of the ultimatum. He said the decision to picket the CBN branches became necessary as the federal government and the CBN had failed to show any commitment to addressing the situation. Ajaero lamented that despite the Supreme Court order that the old 200 naira, 500 naira and 1,000 naira notes remain legal tender until December 31st, 2023, the situation kept getting worse. He said workers could not access cash to pay fares to work nor buy food for their families. And from the foreign scene, Thailand police shot dead a gunman who killed three people and wounded three others after a 15-hour standoff. The standoff ended early today when armed police stormed the building and killed the gunman, who has not been named but was reported by local media to be a 29-year-old former national park official. The shooter started firing in Chayaburi, about 100 kilometers southwest of Bangkok, at around 3 p.m. on Wednesday, before police surrounded the house he was in. The standoff ended early Thursday when armed police stormed the building and killed the gunman. That ends the world news this afternoon. Thank you very much for joining us. But before we go, here again are the news highlights. My victory is a call to do more. This is from Governor Seyi Makinde. And also, Education Secretaries congratulates Oyo Governor-elect. The President of the Federal Republic of Nigeria, President Muhammadu Buhari, wishes Muslims happy Ramadan. And on Naira scarcity, Nigerian Labour Congress declares nationwide strike. And from the foreign scene, Thailand police shot gunman dead after 15-hour standoff. With that, we have come to the end of the world news this afternoon. Stay tuned for other programs coming up from the stable of Aloore News. You can join us on our website at www.alooreradio.com for more information about every of our social media platform. My name is Taiwo Olaniyan. Have a good afternoon.
We bring you everything from breaking news,
President must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation.
WORLD NEWS, sport, music,
Me we vibe. Bella just want me with you like ice.
And many more. To listen to our programs, follow us live on all our social media platforms on Facebook at Aloore Radio, Twitter and Instagram at Aloore Radio. You can also subscribe on our YouTube page on Aloore Radio. Make sure you click on the notification bell so you know when we are live. This is Aloore Radio, the voice of OyoState.
It's getting serious on this track, fam.